Mo kí bàbá wa Al-Khalifa Mansur Ejide, bàbá wa Murtado Òǹbúrẹ́dì, mo kí Alhaji Tiamiu, mo kí Alhaji Ishaq Pakoyi Al-Imam, ọlọ́run kọ́ máa sábà dúró tì í.
Àmín.
Mo kí akéwèjẹ mùsùlùmí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, mo kí Alhaji wa Ibrahim Àjàgbé Toske, mo kí Prince Ìdòwú Alájàṣẹ́ ọmọ ọba, mo kí ẹ̀yin náà. Mo kí Alhaji Abdulwasin Olùkan, mo kí Alhaji Garba, mo kí Alhaji Shitu Abonde, mo kí ẹ̀yin náà púpọ̀. Gbẹ̀yìn yẹn ńláńlá tẹ́ wà bẹ́ẹ̀ yẹn, mo kí o. Mo kí ìdílé ìyàwó, ìdílé Jagunláńlókun, níbi tí Ọlọ́run ti ní kí wọ́n bí ọmọ ńlá, èèyàn ńlá, bàbá wa Alhaji Honorable Ibrahim Gbọ́dẹ̀níyì, torí pé ilé tí wọ́n bá ti bírú àwọn èèyàn báyìí, ilé tí wọ́n bá ti wá, ilé ńlá ni. Kéèyàn má wá láti ilé ńlá tẹ́lẹ̀, tọ́lọ́run bá fi ní kó di irú ń tẹ́ ẹ̀dà yìí, ilé yẹn ti di ilé ńlá. Bẹ́ẹ̀ bá jẹ alága káńsù, ọjẹ́ lákọ̀ọ́kọ́, ọjẹ́ ó gbèmí, ọjẹ́ lẹ́ẹ̀kejì, ọjẹ́ ó gbèmí, Ọjẹ́ lẹ́ẹ̀kẹta, ọjẹ́ ó gbèmí.
Ó tún gbé mi.
Pàdé ìsìnkú nìkan ní Ọlọ́run dáyé fún. Kọ́ máa wá jẹ́ lọ bẹ́ẹ̀, kọ́ máa gbèmí, kọ́ máa gbèmí, kọ́ máa gbèmí. Ṣé ẹ mọ̀ pé bírú ẹni tẹ́lẹ̀ tó bá ṣe pé ilé wọn ilé kékeré ni, ìwọ̀nba tọ́lọ̀ ti sọ òun dà yẹn, ilé yẹn ti di ilé ńlá. Ábẹ̀lẹ̀ tàṣí tẹ́lẹ̀ náà, ilé ńlá nílé wọn, torí pé ilé Jagun Ṣọ̀ún ó kò lé kékeré l'Ógbómọ̀ṣọ́. Torí bẹ́ẹ̀, Ọlọ́run tó ní kí ẹ wá láti ilé ńlá, tẹ́ ẹ wá balẹ̀ jẹ́, tẹ́ ẹ tún jẹ́ kó kọ́ lè ń da ju báyé ti mọ̀ ọ́ tẹ́lẹ̀ lọ, pẹ̀lú ògbó Ọlọ́run ẹ̀ ní parẹ́máyé la.
Àmín.
Mo kí ìyá ìyàwó, mo kí ẹ̀yin náà púpọ̀. Ṣe rí nínú ọjọ́ tínú èèyàn máa dùn gan-an nírú ọjọ́ òní. Ìgbà tí Ṣáàkìrà ń jáde bọ̀ tí wọ́n ní ó lọ jókòó, mo wá wo àti bàbá Ṣáàkìrà àti ìyá Ṣáàkìrà, mo wà méjì lọ́ọ̀kan, wọ́n wá ń smile. At a point, àwọn méjèèjì wá wojú ara wọn. Gbọ́dẹ̀ bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́ ẹ kẹ́ ẹ lè mọ̀ pé mo wo ẹ méjèèjì dáadáa. Àwọn méjèèjì smile, wọ́n wá wojú ara wọn, inú wọn dùn pé a kú oríire. Pẹ̀lú ògùn Ọlọ́run, oríire yín lónìí, Ọlọ́run ní jẹ́ ó di ìbànújẹ́ láéláé. Àwọn àgbẹ̀ lọ́hùn, gbogbo orú ẹni tóun náà ń fẹ́ rú nǹkan báyìí, Ọlọ́run kọ́ máa ṣàfi kárí kálukú wa.
Àmín.
Ọjọ́ dùnú lòní kò ní padà di ìbànújẹ́ láéláé. La ilaha illallah. Mo kí ìdílé ọkọ ìyàwó, ilé Alákíá nínú mọ́sálásí ńlá l'Ógbómọ̀ṣọ́. Lẹ́yìn ọ̀bá tiẹ̀ fẹ́ mọ Alákíá tẹ́lẹ̀, bàbá wa tí wọ́n jáde láyé ń jẹ lóyìí nínú àwẹ̀, àfa Alákíá náà la máa ń pè wọ́n. Àwọn ni wọ́n máa ń jókòó ní sáfù wájú níjọ́ jímọ̀jímọ̀, wọ́n ó jókòó lórí àga. Níjọ́ táwọn ẹ̀ bá ti bẹ̀rẹ̀ báyìí, àwọn ni wọ́n kọ́ ní tẹ̀síìrì. Subhanallah nílé alẹ́
Mizani walhamdulillahi mil al-mizani la ilaha illallah mil al-mizani Allahu akbar mil al-mizani.
wàlẹ̀ Allahu Wọ́n bá wá kà lọ, bàbá òtún wá sọ pé ẹ má jẹ́ kó rẹ̀ yín o. Subhanallah
Mil al-mizani walhamdulillahi mil al-mizani la ilaha illallah mil al-mizani Allahu akbar mil al-mizani.
Àwọn Alákíá, iṣẹ́ tí wọ́n máa ń ṣe nú àwẹ̀ nìyẹn. Wọ́n ṣe nú àwẹ̀ tó lọ yìí, ìkànnì yóò ṣe tí ò ní ṣe míì mọ́, ẹ̀yìn àwẹ̀ wọ́n jáde láyé.
Àwẹ̀ tí ń bọ̀ lọ́dún tí ń bọ̀ nísìnyí, Ọlọ́run kó sẹ́mi wa.
Àmín.
Ó já ṣe é káṣí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé àti ìrẹ́ni tí ó ṣiṣẹ́ o.
Allah.
Ká lè mọ̀ pé ilé Alákíá ẹ̀ bàbá wa àfa Alákíá ti jẹ́ kí ilé yín láàyè nínú mọ́ṣáláṣí. Torí bí Ramadan tí ń bọ̀ bá lé ní ìsìn nígbà tá àbá rẹ̀ ní ṣe, á sàrántí pé nìkan ní máa ṣe. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ní balẹ̀ Alákíá jẹ́ láéláé, wala la ilaha illallah. Nítorí àsìkò, abẹ́sùn ọkọ àtìyàwó pọ̀. Ọkọ ìyàwó Abdulkabir, àyẹ̀bẹ̀kọ ìyàwó Ṣakira. Ṣe rí ẹ̀yin méjèèjì, mo kì í kú oríire. Ṣe rí bí jókòó yìí ti rí lónìí, inú yín dùn àbí ó dùn? Ẹ sọ̀rọ̀, inú yín dùn àbí ó dùn? Ẹ ọkùnrin náà ní máa sọ̀rọ̀, obìnrin máa smile ni. Bínú obìnrin ọ̀bá dùn sí nǹkan, ibi ojú rẹ̀ lẹ́ẹ̀tì mọ̀, kò ní rẹ́rìn. Ṣùgbọ́n tóbìnrin bá ti ń smile, inú ẹ̀ dùn sí nìyẹn.
Alhamdulillahi ma sha Allahu yakun, ma lam yasha lam yakun, la la ila al-abadi. Ma lam yasha lam yakun, la la ila al-abadi.
Ṣe rí bóni ti rí tínú tiyín náà dùn yìí, tẹ́ ẹ rí pé àwọn èèyàn gidi tẹ̀lé bàbá yín wá, àwọn èèyàn gidi tẹ̀lé màmá yín wá, tẹ́ ẹ rí i tó rí báyìí lónìí, iṣẹ́ yín kọ́ o. Ẹ gbọ́ Yorùbá?
Àgbáyé.
Iṣẹ́ yín kọ́. Báwo lẹ̀yin náà ṣe wá ṣiṣẹ́ tá a fi já sí pé ńjọ́ tó bá kan àwọn ọmọ yín táyé náà jókòó báwọn tí wọ́n bí ẹ̀yin náà ti jókòó yìí, bó o lẹ́ẹ̀ṣẹ̀ tẹ́ẹ̀fì ráwọn èèyàn gidi jókòó tì í? Man yaf'al al-khayra la yu'dam jawaziyahu.
Man yaf'al al-khayra la yu'dam jawaziyahu. La yadhhabu al-'urfu bayna Allahi wan-nasi. La yadhhabu al-'urfu bayna Allahi wan-nasi.
Ṣé ẹ rí gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n wá jókòó yìí? Ẹ mọ tí kálukú torí ẹ̀ jókòó. Wọ́n wá san ẹ̀san dáadáa àtàdúró tí táwọn bàbá àtìyá ayé náà máa ń ṣe fáwọn lánàá ni wọ́n wá ṣẹ̀ṣẹ̀ lónìí. Àyè ò mà sí tó bẹ́ẹ̀ nínú ayé, àwọn èèyàn ráàyè. Ṣùgbọ́n torí pé nínú àìráàyè, àwọn bàbá tí wọ́n bí tí wọ́n jókòó yìí, àwọn ìyá tí wọ́n bí tí wọ́n jókòó yìí, àwọn náà máa ń fàyè lẹ̀ nítorí tàwọn míì ní kálukú náà tẹ́rí tó jókòó lónìí fi fàyè lẹ̀ nítorí tiwọn. Torí tí bá wọ́n ìfàyè lẹ̀ o, ṣé o mà mí rí? Ṣáàkìrà, you see me rí? O rí mi rí.
Man yaf'al al-khayra la yu'dam jawaziyahu.
Alákíá, Kàbírù Alákíá, báwo ni o rò pé ipá rẹ tó fi fàlájì èjìdé wájú òkú yìí? Agbára kí ló ní? Tó fi sọ pé àwọn àgbàlájì ìmọ̀sùn lórí fóònù pé ẹ̀lú alájì ọ̀nà ìyàwó mi ẹ̀mọ́ kẹ̀kẹ́ tó dé, ẹnu wo ló fi wí? Sáàkìrà, báwo ló ṣe máa ń pè alájì múrí ó búrẹ́dì? Ó yá pè wọ́n, sọ ní nọ́mbà wọn? Ó ní sọ́tọ̀. Ipa yìí ò ká àti pé ẹyọ hóóró èèyàn kan nínú àwọn tí ń bẹ lórí ìjókòó yìí, man yaf'al al-khayr.
Man yaf'al al-khayra la yu'dam jawaziyahu.
Sọrí bí wọ́n ṣe gẹ́gẹ́lẹ̀ tí wọ́n pa ìkalẹ̀ yìí, bó ṣe ń wò wọ́n yìí, wọ́n ti ṣe wàhálà gan láti ṣe dáadáa lọ́tún, ṣe dáadáa lọ́sì, òun ló jẹ́ ó yẹ wọ́n lónìí. Kí aríjòkó tèmi àwọn ọlọ́yẹ tí yá padà yẹ yín tó bá dọ̀la níjọ́ táwọn ọmọ tí yín náà bá ń ṣoríire. Àwọn àlejò ẹ̀fẹ́ inú ti yín ló gbẹ wọlé, ẹ̀rí táǹtì tó lọ, ẹ̀rọ àwọn èèyàn gidi wọ́n jókòó, gbogbo ẹ̀ ṣe inú yín ló gbẹ wọlé. Ọ̀fẹ́ kọ́ ló ló gbọ́dọ̀ yọ o. Àwọn tá a rí ìdí ṣe àwọn wàhálà kan tó pọ̀ ló jẹ́ kí jókòó yìí dùn tó dáa kó pààyàn náà lé lónìí. Man yaf'al al-khayr.
Man yaf'al al-khayra la yu'dam jawaziyahu.
La yadhhabu al-'urfu bayna Allahi wan-nasi.
La yadhhabu al-'urfu bayna Allahi wan-nasi.
Alájíá, Àti Jagun Lánlókun, mo kí yín kú oríire. Ọlọ́run ṣàánú yín, ẹ tó àwọn ọmọ yín yanjú, ẹ sì ráwọn èèyàn rẹ̀ tì yín lẹ́yìn pẹ̀lú òkú Ọlọ́run. Ìdùnnú yín lónìí ò ní dẹkún lọ́la.
Àmín.
Ẹ̀yin méjèèjì wá sí ti yín nìyẹn o. Ẹ̀yin náà máa bá èèyàn ṣe kẹ̀sì máa ṣe dáadáa. Wàláì, mo ti gbàgbé ìjókòó ni, mo ti gbàgbé pátá ní ìrántí mọ́. Lánàá a wà lọ́dọ̀ Aláàjì, lọ́dọ̀ àlífà, tá a lọ jẹun ọdún. Orí gbogbo ẹni bá wárú ọ̀dọ̀ tí wọ́n wá jẹun ọdún, olóríire èèyàn ni. Ṣé ẹ jẹ dọ̀kúnú lánàá? Ẹ jẹ dọ̀kúnú, ẹ jẹ túwó, ẹ tún jẹ túwó náà. Ah! Ẹnìkan ni mo rántí pé dọ̀kúnú ló jẹ, ẹnìkan mo rántí ẹ̀ dáadáa bí ìbá tiẹ̀ mọ gbogbo èèyàn. Ọlọ́run ló ní kó lóore má fẹ́ dá akọ ọmọ ọba lọ́dún kan. Á tún jẹjẹ dọ̀kúnú ẹ̀, á jọ jẹ dọ̀kúnú ẹ̀ mí ìlú. Ọlọ́kọ́ mọ́sá ìdúró tí a.
Àmín.
Àwọn wà mí bá ń jẹ wọn ọdún lọ́wọ́ làlájì gbọ́dọ̀ wọn rán mi létí pé ọ̀la mọ̀ ọ̀la ní kíni, ọ̀la ní kíni. Wọ́n níyàwó ọmọ yín tí àwọn sọ fún wọn ní ọ̀la ní wàhálà ìmìíràn ní ìsìnrántí lóòótọ́. Dàdí bàbá sọ pé ọ̀la ní, ọ̀la ní, mi ì mọ bí mo ṣe fẹ́ ṣe ni. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ilé iṣẹ́ àwọn àlejò kúnnú ilé mi bá wọn tí ò yẹ kí n fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n mi ì tó bẹ́ẹ̀ kí n má wá, tí n bá fi wá lọ́dún dáadáa tí gbọ́dọ̀ ń ṣe sí wa, káwá má wá, adalábùkù èèyàn nìyẹn. Èèyàn dalábùkù ni mo fi sọ wípé wàhálà àwọn òbí yín òun darí yìí kì í ṣe wàhálà ti yín o. Ẹ̀yin náà wá múra kẹ́ ẹ ṣe dáadáa, kẹ́ ẹ bímọ, kẹ́ ẹ tọ́ dáadáa, yẹn làkọ́kọ́, torí pé àwọn tó ẹ̀yẹ dáadáa ló lórí báyìí. Ẹ kọ́ tọmọ yín dáadáa, ẹ fẹ̀sìn kọ́, ẹ fi wà kọ́, ẹ fi gbogbo dáadáa kọ́. Lẹ́yìn náà, ẹ̀yin náà tún wá máa ṣe dáadáa sáwọn èèyàn. Ẹ ní ṣàbúrú, ẹ ní ṣàìdá, ẹ fi rẹ́ ní ire dúró tì yín níjọ́ tó bá di nǹkan ẹ̀yẹ yín. Pẹ̀lú ògbó Ọlọ́run bá a ti wí, Ọlọ́run yóò rí bẹ́ẹ̀ wá sí nílẹ̀. Mi ì tí ní ọpa kínní, mo fẹ́ so igi wà wá kọ́ba ẹ̀. Náà ọkọ ìyàwó ǹdílẹ̀ ẹ̀wà gbádà rẹ̀ ọ̀ya yán kejì náà, yán kejì. Ọlọ́run yóò dáa fún ọ. Àwọn agbádá àgbàlódé, oyè kílẹ̀ máa jẹ náà ràn yín tílẹ̀ kẹ́bi tó báyìí. Alákíá, oyè kílẹ̀ máa jẹ ẹ́ dòǹgárì àbí kí wọ́n gbé ẹ́ jagun jagun wò ń parí lẹ́ẹ̀ máa jẹ nílùú wo lọ́dọ̀ ṣọ̀hún? Jagun wò ń parí lẹ́yìn. Ọlọ́run máa ṣàánú torí Ọlọ́run. Jagun wò ń parí lẹ́yìn jẹ ẹ̀yìn Alákíá. Àwọn ìyàwó àwọn gbọ́dẹ, àwọn ní jagun lálókun. Ọlọ́run o, dúró dáadáa. Yẹni pé nǹkan ńlá lọ́wọ́ inú ara wọn torí mo sí àwọn bàbá yìí náà, àwọn náà kó lẹ̀kẹ̀ sọ́wọ́ pé lẹ̀kẹ̀ ṣe á tó báyìí, gbogbo ẹ̀ sùn lọ lórí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Náà bàbá ìyàwó rẹ̀ dà? Sáwọn ni tọrọ ìyàwó rẹ̀ lọ́dọ̀ wọn. This one no sabi tọrọ ìyàwó. Ǹdẹ́ ńlẹ̀ kò lè tó bá wọn. Ẹ ṣé o ti tọrọ nu fún máìkì? Ọ̀ya tọrọ. Kí ló wí àgbọ̀? Kí ló ṣe? Sọ́ọ̀mù aránṣẹ́ ni. Ẹ́ olùdó ah supervisor eléyìí, special adviser eléyìí wá o. Kí lè ṣe? Màmá rẹ àwọn ò lè ṣe màmá rẹ bò ó. Kí lè ṣe?
Ìyàwó.
Ẹ̀hẹ́n, ó lè fi ṣe màmá rẹ. Ndélẹ̀ kò jìnnà sílẹ̀ ẹlẹ̀ rárá. Ọlọ́run yóò dáa fún ọ.
Àmín.
Ọ̀ya fún gbọ́dẹ̀ máìkì. Ṣé ẹ gbọ́n tó wí?
Ọgbọ́n ọ̀rá mi. Pẹ̀lú àṣẹ tí Ọlọ́run ọba àti ti Ànábì wa Muhammad,
Sallallahu alaihi wasallam.
A fi tọkàntọkàn a fi yọ̀ǹda Síkírà fún Kàbírù.
Ṣe sẹ́yìn àti ìyàwó yín ṣe ẹjọ́ gbà ni?
Àjọba ni.
Ṣe ẹ sọ fún ọ tẹ́lẹ̀?
Tó kì í ṣe fẹ́ mú wa lórí lọ́rùn. Alhamdulillah. Náà gba máìkì lọ́wọ́ wọn. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Náà Sákìrà, sọgbọ́n táwọn òbí rẹ̀ sọ sọ́tí Ọlọ́run ẹ́ tó ọ̀yá bá ń fún bàbá yìí máìkì. Ṣé ẹ gbọ́n tí àwọn ọmọ yín, ṣé ẹ gbọ́n tó ọmọ yín lọ tọrọ?
Bẹ́ẹ̀ni.
Bóun lórí lọ́dọ̀ yín?
Inú mi dùn sí dáadáa.
Allah akbar. Ẹ̀yin àtìyàwó yín, inú tiwọn náà dùn sí dáadáa.
Bẹ́ẹ̀ni. Dáadáa.
Ọlọ́kọ́ máa ṣe àfàlùbáríkà sí.
Àmà mi.
Ọ̀yà ọkọ̀ jókòó. Now, lẹ́yìn náà, sàdáàkì ńkọ́? Sàdáàkì ẹ ti sẹ́tùlẹ̀. Ah, Allah akbar. Ẹ ti ṣètò ẹ̀. Ìyàwó, báwo ni sàdáàkì? Ọlọ́jọ́ dà fún Sákìrà, ọmọ tí wọ́n bí ní ọgbọ́n. Ọkọ ní àti yanjú ẹ̀, ìyàwó ní àti ìyanjú ẹ̀. Ọlọ́jọ́ dà fún ọ.
Àmín.
Kí ló yanjú ká? Ó lè mú sí mi lórí. Ọlọ́jọ́ dà fún wọn. Alfa ọkọ ọ̀ndà tó nìyẹn ń gbọ́ sóun ni sórí ìsìn á lù jìbìtì náà. Ọ̀ya ndé kọ́ gbà á lọ́wọ́ rẹ̀. Ọ̀dọ̀ láti yanjú ẹ̀. Ẹni ẹlẹ́ni tó dẹ̀ mọ̀ pé òun ò tí ì gbà, obìnrin ló máa bá fowó sí. Obìnrin àtowó five and six ni wọ́n. Ẹ́ mo rò pé wọ́n dọ̀bálẹ̀ fún ọ níbi ìtẹ́kù. Ǹdé ńlẹ̀ ta ló ní ẹ̀yà fọ́tò. Ọ̀yá jókòó, ọlọ́run jẹ́ lálùbáríkà.
Àmín.
Now, Ṣáàkìrà, báwo ní í sè ẹ́ o ti gbà báyìí tí ó dẹ̀ tẹ́ ẹ lọ́rùn? Ṣé ń tẹ́ ẹjọ́ sọ náà nìyẹn? Ọlọ́run kọ́ máa ṣe àlùbáríkà sí.
Àmín.
Lẹ́yìn náà, ẹlẹ́rìí méjì. Ìtẹ́ ìgbé bẹ̀rẹ̀ kọ́ ni èmi ọ̀fẹ́ yín o. Ọkẹ́ ẹ máa gbé yẹn bọ̀, ẹ gbélé wa, ẹ má ti gbé su wa o. Orí ẹ bá ti gbé kinní kan wá bí àwọn ò ti máa wò pé ẹ̀bùn ọdún ni akóńdó ọkọ̀ ọdún.
Ọdún sì bẹ́ńtà.
Ọdún sì bẹ́ńtà, kẹ́ ẹ lọ kó su wá rèsì kó gbogbo ẹ̀ wá. Àwọn ò tí ó pé tó ẹ̀bùn ọdún ni ẹ kàn wá ẹ wojú lẹ̀ ẹ̀ rírí mọ́ bí mo ní bẹ ó ti wọnú ọkọ̀ sí òsì arògbẹ́bùn ọdún ni ọlọ́mọṣẹ́ ìdó tí a.
Àmín.
Now, lẹ́yìn náà, ẹlẹ́rìí méjì, ọkùnrin ẹlẹ́rìí méjì, mo sì ti rẹ́lẹ́rìí méjèèjì. Ẹ má wọlé dára yín láàmú. Àbẹ́ ẹ ti wá wá, mo ti bá yín wá. Alhaji Alkhalifa Mansur Jide, ẹlẹ́rìí kan làwọn. Bàbá wa Alhaji Ibrahim Tàdó búrẹ́dì, ẹlẹ́rìí méjì. Ẹ sì àbẹ́ ẹ ṣe wọ́n láwọn tí Ọlọ́run ní jẹ́ bàjẹ́.
Àmín.
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe tòní ìtẹ́ ìṣe yìí ò ní já ṣe mọ́. Pẹ̀lú ògùn Ọlọ́run, lójú yín igi yìí ò ní tú.
Àmín.
Bẹ́ẹ̀ bá dàgbà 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 tẹ́ ẹ rí bí àgbáre, igi yìí ò ní tú. Ọlọ́run ó sì fi àlùbáríkà sí i.
Àmín.
Wala la ilaha illallah. Ó yẹ ǹdí ńlẹ̀, àtọ́kọ àti ẹ̀rẹ́ ǹdí, bàbá ìyàwó, ìyá ìyàwó ẹ̀ ǹdí ẹ̀ ǹdí. Ó yá gbọ́dẹ, ẹ̀sùn mọ́mọ́ yín, ẹ̀sùn mọ́ rárá rárá, ẹ̀dúró lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ gangan gan, ẹ̀gbẹ́ ọmọ ẹ̀yẹ dúró mẹ́. Bàbá, bàbá, ẹ lọ dúró lẹ́gbẹ̀ẹ́ ọmọ yín. Alájà gbọ́dẹ, ẹ lọ dúró lẹ́gbẹ̀ẹ́ gbọ́dẹ. Alákíá, ẹ lọ́dọ̀ Alákíá. Àwọn ẹlẹ́rìí méjèèjì wọ́n ti wà ń bí. Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ báyìí lórí mo fẹ́ kẹ́ ẹ rí ntẹ́ ẹ fẹ́ jẹ́rìí ẹ̀ gangan gan, kẹ́ ẹ rí i. Orí ntẹ́ jẹ́rìí ẹ̀ náà nìyẹn, kẹ́ ẹ rí i gangan gan. Now, gbọ́dẹ, ẹ mú ọmọ yín lọ́wọ́, ẹ mú lọ́wọ́, ẹ fà bàbá yìí, ẹ fà fọkọ ọkọ rẹ̀ gangan lẹ́fún òun náà ní kẹ́ ẹ fún. Ẹ má sọ ọ́ lẹ́ o, ẹ má sọ ọ́ lẹ́ o. Ọ̀ya bí wọ́n ti wà ó, bàbá ẹ̀yin náà ẹ fọwọ́ kàn, ẹ fọwọ́ kàn. Ìyá ṣe bọ́tà yín lọ́rùn, ẹ fọwọ́ sí i. Màmá, ẹ̀yin náà ẹ gbà á. Barakallahu lakuma.
Àmín.
Wa baraka alaykuma.
Àmín.
Wa jama baynakuma fil khayr.
Àmín.
Barakallahu lakuma. Wa baraka alaykuma.
Àmín.
Wa jama baynakuma fil khayr.
Àmín.
Barakallahu lakuma.
Àmín.
Wa baraka alaykuma. Wa jama baynakuma fil khayr. Al-Fatiha. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim.
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Ó délẹ̀. Ní gbogbo ẹ̀ bá ṣe rẹ́gí, ọkọ ìyàwó àti ìyàwó, ẹ jókòó bẹ́ẹ̀ ti wà yẹn náà. Ẹ̀yin náà ẹ jókòó bí ẹ ti wà yẹn náà, bí gbogbo ẹ̀ ti lọ ní létòlétò, ìdùnnú náà ní bá dé, ìdùnnú náà ní bá lọ. Ibi ayọ̀ náà nìyẹn ti rí nǹkan ayọ̀. Ibi ayọ̀ náà nìyẹn ti máa tọrọ ayọ̀. Gbogbo ayọ̀ ilé ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run yóò dìbànújẹ́ o. Ọlá Muhammadu Rasulullah, ọlá wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Lára yìí dọ́nà pẹ́nu Alhaji wa Ibrahim Mọ́tẹ́lì, bàbá imam, wọ́n ti sọ̀kalẹ̀ àti so yìgì. Lẹ́yìn yìgì, ìlàsà ni ó tún kù. Ọlọ́run kí ó ṣe ní ọ̀rùn. Ẹ mú ìsọ̀kalẹ̀ yìgì wálẹ̀ kan náà lálẹ́ ní máa dónà pẹ́nu. Ẹ tètè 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 látọ̀dọ̀ tí 50,000 kó tètè máa lọ. Ìwọ́n rẹ̀ Khalifa Mansur Abdulhamid Ejide ẹ̀ ní kú láíláí. Wọ́n ti ṣe bí wọ́n ti máa ṣe lódìdí láláì ní sẹ̀sẹ̀ máa pariwo. Wọ́n náà ti máa yé tí máa jáde bẹ́ẹ̀, ó ti jáde lódìdí ni. Ó ti wọ ibi tó ti yẹ kó wọ̀. A sì ti rẹ́rìn. Bàbá Khalifa ẹ̀ ní kú láíláí o. Ọlá Muhammadu Rasulullah látọ̀dọ̀ gbọ́dẹ̀ ni wọ́n ti ń kàn. Bàbá ọkọ yìí náà máa múra kalẹ̀ lọ́dọ̀ tí ní àtúnpadà máa sọ̀kalẹ̀ sílẹ̀ kan náà. Bàbá ìmáàmù ti sọ̀kalẹ̀, ìyá ẹbí ti yẹn kún lódìdí. Wà á gbọ́dẹ̀ ti sílẹ̀ kan náà. Mọ́ máa Alhaji Ibrahim lọ́dẹ níyì mọ́ mọ́ wá rí níbi ìkí ọmọ wọn. Èmi náà fẹ́ dákun, ayé máa dìde lẹ́ẹ̀kan náà. Lára ìlú máa dónà pẹ́nu. Mọ́ mọ́ wá rí, èmi náà fẹ́ dákun, ìyá bárakàláfẹ́. Alhaji wa ti há mi, ọmọ ọba kò ní bàjẹ́. Wọn láwọn ọmọ wa rí ebi jò ní ọ̀dọ̀ tí yín náà láwà. Allahu Akbar. Ìyàwó alárólú kò ní bàjẹ́ fún yín. Wá ẹ̀nà tẹ̀kan náà. Ọlọ́run fi àlùbáríkà sí i. Sani nẹ́pà kò ní bàjẹ́ láíláí. Ọlá Muhammadu Rasulullah tó sí ẹ̀ má fi tí yín lẹ̀. Allahu Akbar. Àwọn èèyàn ní jáde, ẹ̀yin wọn lẹ̀ nílùú ẹ̀ fi tí yín lẹ̀. Bàbá olú kan àyàkúnlá ọ̀mì kò ní bàjẹ́. Ọlá Muhammadu Rasulullah. Ọmọ Ibrahim tó ké mọ̀mọ́ wá rí dáadáa. Ẹni títí àwọn ń ṣe lónìí, Alhaji wa Ibrahim Gbọ́dẹ́níyì, mọ̀mọ́ wá rí. Àwọn èèkọ̀ odidi odidi làágbà lódidi lẹ́ẹ̀kan náà. Ọlọ́mọdé ọba jẹ láéláé. Ọlá Muhammadu Rasulullah. Alhaji wa Ibrahim Gbọ́dẹ́níyì Jagunlá lókun. Ẹwà àwọn èèyàn ṣe ń dìde. Àṣẹ dáa tó báyìí. Wọ́n mọ̀ pé dáa tẹ́lẹ̀, àmọ́ ní tí wọ́n fi yé mi pé ẹ dáa gidi gan. Kò ní bàjẹ́ fún yín láíláí. Ọlá Muhammadu Rasulullah. Ọlá wàlá hawla wàlá quwwata illa billah. Báyìí sáń dà á lẹ́lẹ́kan náà ni. Lódìdí lódìdí ìwọ tó kù máa jáde bọ̀. Alhaji wa Ibrahim ń wọ̀ ọ́. Ọmọ ajagun lánlókun ń wọ̀ ọ́. Bẹ́ẹ̀ tí ń dìde ìyá Ọlọ́run yọba asan yín lẹ́san lóore. Ọlá Muhammadu Rasulullah. Ọlá wàlá hawla wàlá quwwata illa billah. Tọ́ka tó méjì náà nígbà àìmowó gbà. Báyìí mọ́ mọ̀ ọkọ wa bí yẹn ti gbó. Akàmọ́ nádé. Látọ̀rọ̀ àbọ́kọ́. Mọ́ máa jẹ mọ́ wulẹ̀ nà mí. Wọ́n ti kó kalẹ̀ lódìdí. Ọlọ́run ìjọ bàjẹ́ fún yín láéláé. Ọlọ́run fi àlùbáríkà sí. Àwọn èèyàn ti bàbá ìmáàmù ní tán pátápátá. Àwọn náà ti dá sí, wọ́n fi owó tí wọ́n lé. Gbogbo àwọn tá a tẹ̀lé wọn wá mọ ọmọ wọn rí. Ẹ jẹ́ á máa jáde bọ̀ lẹ́ẹ̀kan náà. Ọlọ́mọdé ọba jẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ayé ti kú ọ̀láyé fìtínà. Allahu akbar. Àti wá dáadáa yìí. Allahu akbar. Bàbá Àlífà tí ẹ ti sọ ìgbà di rọrùn fún wa. Ọkọjá kásẹ̀ mọ́ fìtínà èèyàn. Bí bọ́ọ̀sà ìmúyẹ báyìí wá. Báyìí ṣàìdáyé wákà báyìí. Ayé ti kọjá abẹ́ òun. Ọlọ́run ti ní amúkòrò tó máa ti dúró táwọn olóríire tí wọ́n mọ owó ná. Wọ́n sì máa fún yàtà ara ní ládàsí pé wọ́n ń ṣe fáàrí lé lórí, wọ́n ṣèrè kólé lórí. Wọn ò sì ní ná fún gbangba. Bí káàsì a máa sọ wípé pẹ̀lú èlò èlò náà lánàá ẹbí náà láti à ń sọ wípé báwa níbẹ̀ ní kú láíláí. Ọlá Muhammadu Rasulullah. Bàbá Alákíá, ẹwà àwọn èèyàn ṣe ń dìde. Wọ́n àti bàbá ìmáàmù náà ní ó pé ẹ ti dá látàná ni.
Ìtẹ́ ẹ̀sìn látànà òun náà ní bẹ́ńlẹ̀ yìí o. Ìní ń dayọ̀ ní ìdìdùnnú fún yìí, kò ní bàjẹ́ fún yín láéláé. Allahu Akbar. Méjèèjì nìyá mú wá, ọlọ́kan ti Ṣákìrà, ọ̀kan ti Kàbírù. Ọlọ́run fi àlùbáríkà sí ọlá Muhammadu Rasulullah. Àwọn ọ̀dọ́.